Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Nàìjíríà tó fẹ́ ṣiṣẹ́, Ọbásanjọ́ ò ṣiṣẹ́ rí, Abacha ò ṣiṣẹ́ rí, Babangida ò ṣiṣẹ́ rí, ṣe mọ́ jówó ni, ṣe mọ́ jalè ni.
Ṣùgbọ́n ṣe ológun, sójà ni wọ́n.
Èmi tó máa lọ sí, tí mo gbé ìbọn lọ sóko, tí mo lò 3 weeks kí n tó padà, tí mo pa ìgálà méjì àtẹ̀tù méjì tí mo kó wá yẹn lókè, iṣẹ́ ọ̀lẹ ni mo ṣe, iṣẹ́ ológun. Ṣé nǹkan tó ń tọ́jú sí wọn tó ń jí tó ń yìí náà ṣiṣẹ́ ológun? We can't entrust them. Gbogbo àti Buhari máa padà wálé lé wọn ní àná, gbogbo owó wa tó ti sọnù ló máa padà. Nígbà tí Buhari wọlé, wọn kó gbogbo jet fly kúrò, gbogbo hangar bíi private jet wa, kò sí nǹkan bẹ́ẹ̀ mọ́. Wọ́n believe it was original Buhari. Buhari náà wà nǹkan tó máa jẹ lọ́jọ́ alẹ́ ní ó kàn sí gate fáwọn olè.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Àti Tinubu kàfé bí ọ̀rọ̀ bàbá Ọlọ́run ni Ọlọ́run ìjẹ́ Ọlọ́run rí ni àbọ́lọ́run ló fẹ́ yá yín.
Ẹ̀mí Ọlọ́run sì sọ pé Tinubu ló máa rule, because I always follow you on YouTube.
Ẹ wọ́n fẹ́ pa wọ́n ní mo gbowó lọ́wọ́ ẹ̀ tí ṣé ní lè gbowó lọ́wọ́ ẹ̀yàn. Wọ́n gbé $10,000 wá síbí, wọ́n gbé $100,000 wá síbí ní mo ní kẹ́ni ẹgbẹ́ lọ sínú mọ́tò ẹ̀. You have only 2 weeks to live. Lọ́tọ́jọ́ wọ́n yẹn tákàndé káwọn ọmọ ẹ bá wọ́n máa pa ẹ́ sàbújá. Nígbà tí after 2 weeks wọ́n pa sàbújá.
Celestial Half Hour.
PDP Ọbásanjọ́ tó wá $10,000 fún delegate, báwo lè ṣe máa ń ran orí mọ́ nǹkan? Ṣé báwọn the same set of people lélẹ́yìí? Mo ti máa ń sọ fún ẹ, Ọlọ́run má jẹ́ kó ní high blood pressure. Ó máa ń tètè.
Ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ̀sí ẹ̀fẹ́ bá ọmọ Nàìjíríà sọ lónìí.
Nàìjíríà ò lọ́mọ. Báwo ló ṣe fẹ́ pọ̀ ọmọ Ìgbò ní ọmọ Nàìjíríà? Báwo ló ṣe fẹ́ pọ̀ ọmọ Tibetan lọ́mọ Nàìjíríà? Pàdé mímú bàbá mi ẹlẹ́yìn ká sọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà ṣe ẹ fẹ́ jà lórí Nàìjíríà ni? Nàìjíríà sínú Bíbélì, ìbọn ọmọ Amẹ́ríkà pápá òsì. So ó ń bá àlàyé, ó ní àlàyé ènìyàn ní yóò máa yìn ọ́. So tó bá gbé ẹ̀fún àwọn tó gbé Nàìjíríà sórí ti jówó Nàìjíríà, àwọn Ọbásanjọ́, àwọn wọn ti jalè ẹ̀, torí wọ́n ti mọ̀ pé Nàìjíríà ò lè mú wọn. Nàìjíríà kan ló rán wọn ṣẹ́, àwọn ló rán ara wọn ṣẹ́. So ẹni tó bá ti l'opportunity, tó bá ti débẹ̀, wọn ló máa ń pera ẹ̀ ní olè. So automatically kò sọ́mọ Nàìjíríà.
Daddy, oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ti sọ ń pa yín lónìí o. Ẹ mọ̀ òní lọ́jọ́ òbí yín ẹ, oríṣiríṣi.
Sọ̀rọ̀ burúkú.
Ah, daddy, ẹ mo tiẹ̀ ń bọ̀, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ sá ẹ gẹ́gẹ́ bí akọ̀ròyìn.
Ó ti ẹ̀jọ́ ọ̀rọ̀ burúkú. That good news and bad news is 30 days.
Bàbá ẹ náà, àwọn èèyàn wọ́n sọ àgàgà atúnláǹfààní láti bá olólùfẹ́ yín, ìyàwó yín sọ̀rọ̀, àmọ́ táwọn èèyàn sọ nípa yín ni, daddy, ẹ ní wípé wọ́n ní bàbá jẹ́ èèyàn tó lé. Daddy, wọ́n ní láti primary school ni wọ́n ti mọ̀ yín, wọ́n ní títí kan principal. Daddy, ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí lẹ lè sọ nípa líle yín?
Èèyàn lè ṣiṣẹ́ Ọlọ́run? Ó lè ló fún àwọn èèyàn tó ṣiṣẹ́ Olúwa. Ẹni tó bá lè ṣojú mi ṣe mú ṣe ẹyìn ló lè ṣiṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó bá wó oúnjẹ wọ ṣọ́ọ̀ṣì lọ, kó ṣọ́ra ẹ̀, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Ọlọ́run.
Daddy, àwọn èèyàn ní bàbá lè látilẹ̀.
Ẹ jẹ́ mọ̀ pé wọ́n máa sọ bẹ́ẹ̀. Ẹ ọ̀lẹ àti alágbára ń ṣọ̀rẹ́. Tó bá wo Genesis 25, Genesis 26 and 27, ó sọ pé ní Genesis 4 láti 10 to 16, ó ní ẹ̀jẹ̀ àbúrò ẹ̀ ń kígbe fún ẹ̀san. Ẹ̀jẹ̀ Ébẹ́lì ó ń kígbe fún ẹ̀san. Nígbà tó Olúwa dẹ̀ máa gbèjà àwọn méjèèjì, ṣé pé Olúwa kì í dáríjì yàn, ó wá kó àwọn méjèèjì sínú Rebecca ní Genesis 25. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa fi lajú ríra wọn bá Kéènì tó pa mí rèé, wọ́n bẹ̀rẹ̀ sí ń jà gbùdùgbùdùgbùdù nínú ìyá wọn. So ìgbà tó wá jà gbùdù tó dé level kan, Olúwa wa lọ bèrè lọ́wọ́ lọ́wọ́ pé ọmọ yìí tó irú ọmọ wo la fẹ́ bí tó fi le tó tó yìí? Ó ní orílẹ̀-èdè méjì ló wà nínú ẹ̀. Ó ní ẹ̀gbọ́n ni yóò sin àbúrò, torí ẹ̀gbọ́n ló pa àbúrò ń táìmù yẹn. So wá serve punishment ẹ̀. So yẹn ní Jacob àti Esau. Ó dẹ̀ rántí pé Jacob cheat Esau to the last day until tó ṣe wà lọ tún bá. So automatically, Ọlọ́run ò kì í dárí ẹ̀ṣẹ̀ jìyàn o, kò ń dárí jìyàn o. Lẹ́yìn tó bá sọ àwọn tó sọ pé mo lé mo lé yẹn, a lè bára mu. Wọ́n fẹ́ ṣàgbèrè, wọ́n fẹ́ lu jìbìtì, wọ́n fẹ́ jíyàn lówó. Èmi ò ní yẹn sínú plan tèmi. When you look at what the book of First Corinthians 12, First Corinthians 13 First Corinthians 1, 6, 7, 8. Then when you look at the book of Acts of the Apostle, Acts of the Apostle 9, wàá gbọ́ pé adájọ́ yẹn le. He went to go obtain letter. He went to go to Damascus to wipe away the Christians. But on his way, he have encounter with the Almighty God. Even he was interrogating the Almighty God, "Who art thou, you Lord?" He said, "I'm the Lord, the God of your father." So automatically, once they cannot penetrate me, wọ́n máa ní mo le. Èmi ò yáwó rí, mi ò tọrọ owó, mi ò ṣàgbèrè, mi ò lu jìbìtì. Nǹkan ní nǹkan ò wọ̀ mí lójú. Mo dẹ̀ ti mọ̀ pé ẹ mo nílé kan lọ́rùn. Mo dẹ̀ mọ̀ pé nìkan ló rán mi wá. So kí ni mo fẹ́? Mi ò fẹ́ favour ẹ. I don't seek for anybody favour. I want to be myself 24/7. And I don't have sad, dull moments. No sad moments. So I'm always on the road. Mo lè ṣiṣẹ́ ọ̀tún lálẹ́, but àwọn àṣìmáṣe fún ti parí iṣẹ́ wọn lẹ́nu. So automatically, then eléyìí tó le jù bí àwọn sọ fún ẹ, my money is my blood. Yes, sir. You don't bó o bá ń lò dákú lẹ́nu géètì ẹ, o máa lọ jẹ gbúre tó máa fi rẹ́jẹ̀ ní o. Mi ò fẹ́ lẹ́jẹ̀ o. My money is my blood. So tó bá ti lè wọ̀ mí lọ́wọ́, tèmi ni. Ṣé mo ṣe fẹ́ tọ́jú ẹ̀? Mo lè fi ra màálù pamọ́ kí n lè fi turn my over. Mo lè fi ra dísù kí n lọ tọ́jú ẹ̀ bí ọmọ àwọn. Mo lè fi ra epo pupa kí n lọ tọ́jú ẹ̀ sínú igbó. So bọ̀ ní orí gbogbo eléyìí tí mi ò fi hàn wọ́n yẹn, olórí burúkú èèyàn ló máa fọ̀nà ọ̀nà ọ̀la ẹ̀ hàn yàn. So yẹn làwọn ò mọ̀. Tó ń nà wọ́n nà ọrùn wọ́n nà gbogbo ẹ̀ kọ̀ọ̀kan. Tó bá lọ máa mẹ́mí, ọ̀dà ló máa mú mi. Torí mi ò lọ́rẹ̀ẹ́ rí. Ẹni tó interview tó níyàwó mi náà ní díẹ̀ ló mọ̀ ń pa mi o. Èmi ọmọ ọlọ́mọ nìkan mo burú ju acid o.
Dùgbẹ̀.
Mi ò trust yìí.
Bàbá mi, lónìí ọjọ́ ìbí yín, ìbéèrè yìí a lè ṣe ká má béèrè. Bàbá, lágbára Ọlọ́run, ẹ túbọ̀ pẹ́ fún wa.
Ní tí mo bá Kọ́ tí mo bá kọ́, wọ́n gbà má fàdúrà tì mí o.
lágbára.
Ṣé rí Proverb 3:14, 15, 16. Only what you are going to become is in your left hand. Then the numbers of days I'm going to spend is already stamped here. When the infrared come to the hand, mo lè wà nù kànga, mo lè wà níbi tí wọ́n ti ṣe wedding, akọ̀rẹ̀ mi síbẹ̀. So automatically ó ti kú nìyẹn. Wọ́n lè a lè fi kún ọjọ́ orí wa, a lè yọ kúrò nípa ìṣekúṣe. Ṣé òun pé tó bá lò ẹnìkan dé ìsìn wọn ní Tájù dé láti London. Mo fẹ́ lọ kí lákùrẹ́, kò lè rí díẹ̀ jágbà lọ́dọ̀ ẹ̀. Kò lè l'accident lọ́rẹ̀, kò dẹ̀ kú dànù. Ṣe pé kì í ṣe Ọlọ́run ló rán ẹ ń bẹ̀? So bó ṣe rí nìyẹn.
Bàbá, ìbéèrè tí mo tiẹ̀ wá fẹ́ béèrè gangan ni pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, òní ọjọ́ ìbí yín báyìí, ǹjẹ́ ẹ lè ronú wípé tẹ́ bá láǹfààní wípé eléyìí mi ò mo ṣe kù díẹ̀ káàtó, mo fẹ́ ṣe àtúnṣe sí i, àwọn nǹkan wo ni?
Mi ò tiẹ̀ ní kankan. I normally finish everything on my table on daily basis. And I mop everything. I mop everything.
Kò sí àṣìṣe kan tẹ́ ẹ lè wò pé mistake yìí ní ìbádẹ́.
Mi ò mutí rí. Má tí mi ò ronú ẹ. Ó ní kí ló ń gbé inú mi, ayọ̀ ń gbé inú mi o. Mi ò ní nǹkan tí mo ń rò. Bó bá jẹ́ mọ́ọ̀lù ẹ̀ mo fẹ́ wà, mo fẹ́ lọ wà. Ó bá tiẹ̀ ló máa lásẹ̀ táyà ò dá màá lọ màá dé. Mi ò ní ẹni kò sí kankan tí mo rò. Ẹni tó parọ́ mọ́ mi, àwọn tó ṣe wọ̀ mọ̀ tí ọjọ́ yẹn ti bọ́jú yẹn ti bọ́jọ́ wọn yẹn lọ. Ó ní búburú òòjọ́ tó fún. Ó ní ká máa fàdúrà ra ìgbà padà.
Oríṣiríṣi awuyewuye lórí ayélujára tẹ́yìn náà máa rí ẹ, babaláwo ní tibẹ̀tán o, kinní kan ní tibẹ̀tán o. Bàbá, ẹ fún torí àwọn tí ò mọ̀ wípé iṣẹ́ wòlíì yìí abíyín mọ̀ ni, àwọn èèyàn ń sọ̀rọ̀ yín wípé ìlò ewé àti egbò tẹ̀ ń lò yìí, ó làwọn èèyàn fi ń sọ̀rọ̀ babaláwo. Bàbá, kí lẹ ní sọ ẹ sí àwọn èèyàn yìí?
Babaláwo, ìyá tó bí wọn ní babaláwo. Wọ́n sọ bá ti lè lọ irú pẹ̀lú gbúre tó tún wá ṣe úgú pẹ̀lú ẹ̀, they call it herb list. Herb list, Yorùbá wá pè ní herbal. Àwọn Ìgbò, àwọn nna wọn ní herbalist. Ìyá èèyàn ní babaláwo, torí ìyá ló máa mú gbogbo concoction yẹn jọ, ló máa ní kọ́kọ́ wọn á jẹ́ lálẹ́. So automatically, ẹni tó ṣe tó fi úgú, irú, ẹ̀gúsí, tomato lórí kan tó kójọ yìí, ó ti pọ̀. So ṣe wá pẹ́ nìkan ní abálẹ̀ ṣé gbà tó gbé ewúrẹ́, ewúrẹ́ tó pa ìṣe nígbà tí mo débì, àwọn èèyàn gbẹ́bọ káàkiri, kò sí ìlú tó gbẹ́bọ tábẹ́òkúta ti jẹ. Mo jẹ odidi ọdún 4 ni mo lọ fi gbé káàkiri orí ewúrẹ́, imú ẹran, ẹdìyẹ.
Bá ti fà tó ti lé wọn lọ́gbọ́n mo bẹ̀rẹ̀ sí jẹ wọ́n wé sí ẹ̀ ní kò sẹ́yìn kan tó wà lórí ìta mẹ́ta tó bá gbé nǹkan kan kó máa jẹrà síbẹ̀, kó má dẹ̀ dóòrùn lẹ̀ ládùúgbò, kó má bàa dóòrùn lẹ̀ ládùúgbò. So my brother, gbogbo eléyìí tó ń sọ wọ̀nyẹn, mo máa ń rí orúkọ tó ń kọ sórí ewé tí mo bá rìn lọ. Ta ló dá mi bẹ́ẹ̀? Ṣé mo fẹ́ torí ẹ̀rù bẹ̀rù àwọn Nàìjíríà, àwọn aláriwo ẹlẹ́nu rírùn wọ̀nyí, kí wá ní nǹkan tó ń sọ ń pa mi? Kí ló wọ ìwọ tó bá wù ní wọ́n sọ ń pa mi náà? Kí ló kàn mí? I'm achieving my aim. Àwọn ló wà ń di ariwo náà. Ẹni tí ò ní jẹ́ tó ń wo blog tó wà ní Nàìjíríà tó ń give comment sórí ayé ẹ̀ tí ó máa rówó lé sọ̀gbà tó bá yà. Tèmi àwọn cheap people nìyẹn. Tinubu lòun ò kí ń wo YouTube mọ́ nígbà tó dé level kan. Ó lóun ò kí ń wo YouTube, ọ̀tọ̀ ń mọ ibi tó ń lọ. Ṣé wọlé àbí wọlé? Wọn ló tọ̀ ara ó jábọ́, ó ṣe gbogbo ẹ̀. Ẹ̀ bàbá wey dey fall, bàbá wey dey shake, bàbá wey dey wo lẹ́ni is their president. Ariwo ọjà ní sà.
Bàbá, àkú ọjọ́ ìbí náà sà.
Thank you, sir. Mi ò lè kú lọ́jọ́ ọjọ́ bí mi o.
Nǹkan ńlá kan. Àkú ọjọ́, àkú ayẹyẹ ọjọ́ ìbí.
Yorùbá ló ń sọ yẹn.
Yorùbá ni. Bàbá, nǹkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà láti kọ́ bí ìjẹta nílùú Ìbàdàn. Stampede ńlá ni. Àwọn tí wọ́n lè gbétò ìkalẹ̀, wọ́n ní àwọn fẹ́ fi bọ́ aráàlú ni. Èèyàn 5,000 náà pè wọ́n ní kọ́dé láago 10, wọ́n débẹ̀ ní aago 5 ìdájí. Ọlọ́mọ ń sọmọ láti ilẹ̀ sínú sùkúù tí ò mọ ẹni tó wà ń bẹ̀. Eléyìí, ṣé ìṣẹ́ leléyìí ni, òṣì ni, àbí ibi tá a bára wa Nàìjíríà sà?
Ó ti dáhùn question yẹn.
Ẹ̀yin ẹnu àgbàdo ti gbò.
Question tó béèrè, ó ti dáhùn.
Ó yá.
Last Monday, Olúwa fi hàn mí pé kí n sọ fún àwọn Nàìjíríà ewu tó wà nǹkan ọ̀fẹ́. Jọ̀wọ́, ẹ̀yẹ ẹ̀ kí ń tẹ̀lé wòlíì, nǹkan tí wòlíì bá sọ. Naomi gba àjọ àjẹ́ni, àwọn mẹ́jọ ló ti gbà ó lójú ayé mi. Nígbà tí wọ́n máa kọ́ mú Joshua Tèmítọ́pẹ́ tó máa kọ́ gbarú àjọ bẹ́ẹ̀, bọ́ọ̀sì jábọ́ sínú ìrà léjìgbò, gbogbo wọn kú. Ṣùgbọ́n nígbà tó máa di olórí kóòtù yẹn, wọ́n lọ fa àwọn èèyàn wá láti South Africa, ilé wó pamọ́. Ẹnì kejì ni. Then ẹnì kejì, ẹnì kíní tó kọ́ gbarú àjọ bẹ́ẹ̀ ni Babangida. Ó kó gbogbo àwọn young prominent Nigerian soldiers, ó tì wọ́n bọnú Èjìgbò, torí ó ń wá àyè lọ́wọ́ àwọn àjẹ́ àti the civilian president. Wọ́n lò wọ́n ni, wọ́n lò àwọn ọmọ wọ̀nyẹn ni, wọ́n lò wọ́n ní sáà. Then lẹ́yìn yẹn, Ìbíyomi ní 3 years ago, òun náà ṣe tiẹ̀ ní Warri. Ó lóun kọ́ church fáwọn èèyàn, wọ́n ṣàṣeré ṣe bí gbàgbàgbàgbà. Wọ́n ní wọ́n yẹ ṣe ilé wó pa àwọn ọmọ church lọ́wọ́ wà lórí ìbẹ̀rẹ̀ yín bẹ́yìn ṣe ń ṣe blog tí ó máa wà questionable at times. Ẹ lè ṣe ẹ findings, ẹ máa tún lọ wo Nígbà ẹ máa wá gbé, ẹ wá jù sí, ẹ jù sí, ẹ jù sí.
Research.
Àwọn tí mo kọ́ àṣàbẹ́ níta tó ṣì wà pẹ̀lú mi nìyẹn pé you want to remain unique, kì í ṣe bó ṣe ká ọ̀rọ̀ yẹn lẹ́nu àwọn èèyàn, wàá mú nǹkan tó sọ ẹ̀, wàá jókòó, wàá gbé wá. So bọ́n ṣe ń wò lọ́wọ́ kan pé àwọn ọ̀rẹ́. So ìyẹn ò ṣó àyè litigation lè sí mọ́ bẹ́ẹ̀ yẹn, because nǹkan tó sọ àti practicalize àti confirm ẹ̀. Ìbíyomi ó ti gba àpàdé tiẹ̀, ìyẹn náà fi kú ní Warri yẹn. Lẹ́yìngbà tó tún yá, Suleiman, ó lóun wà ní bullet proof, ó lu àwọn ọlọ́pàá, wọ́n fa àwọn èèyàn, wọ́n lu àwọn èèyàn wọ̀nyí ni. Then lẹ́yìn tí ẹ̀ tó kúrò, ẹ̀ tó tún dájọ́ míì, ó ní Naomi. Mo ti sọ ní prediction 2023 pé kí Oríyọmí ṣọ́ra dáadáa, àkóbá ń bọ̀, àkóbá àti àdábà. Lọ́wọ́ prediction yẹn wà pẹ̀lú. Mo ṣèkà fún yàn kan láàárọ̀ yìí sí automatically gbogbo ẹ̀ ló yé wọn nǹkan tó ń ṣe. Kò sí nǹkan tó máa fi Naomi ṣe o. Naomi ò sí láìsí mọ́lé, ó ti lọ́lé o. Àṣírí ìlú yìí ni ó ti lọ́lé. Mo ti tó wá ṣe topic kan tí mo ń prepare lọ́wọ́: where can we get justice, good justice? Ṣọ̀pẹ́ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ Bọ́lá Ìgè kú, I get justice. Abiola kú, I get justice. Abacha kú, I get justice. Délé Gíwá kú, I get some. Ẹnìkan pa Saro Wíwá, I get good justice. So Dẹ́ńtà Adédoyin, wọ́n tọ́jú ẹ̀ bàtà bá yá ẹ̀sìn wọn ní gómìnà kan lè release ẹ̀. Ọ̀rọ̀ ló ti lè lọ, ó ti ẹ̀ ti lè travel bẹ́ẹ̀ kan ti fún páálí ẹ̀ ṣe bí another time ọjì kálù ọjì tó ń pààyàn, tó ń jẹ èèyàn, tó ń wọ́n ní Wọ́n ní ewúrẹ́ oúnjẹ ẹ̀hún, wọ́n ní wèrè ní wèrè ní ó fi tó ṣe báwọn tó ń fún lẹ́ràn èèyàn, àwọn èèyàn tó ń fún lẹ́ràn èèyàn dáyọ̀ náà tó Barrister tó kọrin yẹn. Ṣé nígbà tí Barrister tó jẹ gbèsè kú, wọ́n mú kí báǹkì má bàa wá gba ilé wọn lọ sí sílé ẹ̀. Ṣé wọ́n rò tí báǹkì bá fẹ́ gbowó wọn àìsùn ẹ̀ náà wọ́n dẹ̀ sọnù. So gbogbo òun yìí ló yé wa, ó yé wa. Wọ́n dájọ́ ni, ó gbà pàdé ni.
Ìyẹn ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, àjọ náà fi dá.
Wọ́n mọ̀ pa ẹ̀ Wọ́n mọ gbogbo bó ṣe ṣẹlẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ti fi hàn. So Naomi máa kò tiẹ̀ ṣe báwọn náà bímọ, wọ́n bímọ, wọ́n rọ bí wọ́n mọ bó ṣe rí.
Ṣùgbọ́n sà, nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ, àwọn tó ń lè ṣe rédíò, Oríyọmí Hamzat ní òun padà sórí atẹ́gùn níbẹ̀ pé ẹ má lọ mọ́ o, ẹ má lọ, ẹ fẹ́ ṣe kíní kan, àwọn tó fẹ́ wọlé ti wọlé, still àwọn èèyàn náà wọn ò padà.
Ẹ sà Ìmọ̀tí kí dáhùn question kejì. Kò sí Nàìjíríà tó fẹ́ ṣiṣẹ́. Ọbásanjọ́ ò ṣiṣẹ́ rí, Abacha ò ṣiṣẹ́ rí, Babangida ò ṣiṣẹ́ rí. Ṣe mọ́ jówó ni, ṣe mọ́ jalè ni.
Ṣùgbọ́n ṣe ológun, sójà ni wọ́n.
Èmi tó máa lọ sí, tí mo gbé ìbọn lọ sóko, tí mo lò 3 weeks kí n tó padà, tí mo pa ìgálà méjì àtẹ̀tù méjì tí mo kó wá yẹn lókè, iṣẹ́ ọ̀lẹ ni mo ṣe, iṣẹ́ ológun. Ṣé nǹkan tó ń tọ́jú sí wọn tó ń jí tó ń yìí náà ṣiṣẹ́ ológun? We can't trust them. Gbogbo àti Buhari máa padà wálé lé wọn ní náà, gbogbo owó wa tó ti sọnù ló máa padà. Nígbà tí Buhari wọlé, wọn kó gbogbo jet fly kúrò, gbogbo hangar bíi private jet wa, kò sí nǹkan mẹ́mọ́. Wọ́n believe pé it was original Buhari. Buhari náà wà nǹkan tó máa jẹ lọ́jọ́ alẹ́ ní ó kàn sí géètì fáwọn olè. Ṣé gbígbà yẹn náà la rí kí lorúkọ manager NDLEA, gbogbo wọn, everybody, àwọn tó kówó lọ South Africa, INEC chief, gbogbo wọn bàlàbàlà, àwọn Goodluck Jonathan, wọn rán wọn ṣẹ́. Ó lè làwọn aṣojú wa Nàìjíríà, àwọn governor, president, they are opportunists ni wọn, and they overuse the opportunity. So àwọn olólùkẹ́bí sí ìlú, gbogbo ilẹ̀ tó fẹ́ fi ṣe Operation Feed the Nation, Tinubu, Ọbásanjọ́ mú mọ́wọ́ náà. Ṣé Buhari ló jẹ́ olè ló mẹ́sẹ̀ olè tọ̀ tó ní Ọbásanjọ́ fi owó Nàìjíríà sanwó staff ẹ̀ káàkiri? Nígbà tó fẹ́ lọ́wọ́ náà máa kọ́lé fúnra wọn, 25 bedroom, this and that and that, gbogbo ẹ̀ àti pa mẹ̀kúnnù lára ni. Ọmọ orúkọ tó ń pè wá ní masses. Ẹni tó ní, ẹni tó láìdí àti òróró fi ṣe náà pè ní masses.
Tó láì díà.
Àti òróró fi ṣe náà pè ní masses. So bàbá ẹ masses, bàbá mi masses, bàbá àwọn náà masses. Bàbá ò ní lè gbogbo ní kankan. Ẹ àgùnbánirọ̀ ní bàbá ẹ ṣe títí ó fi di tó fi fẹ́ ya ìyá tèmi náà, bàbá tèmi náà àgùnbánirọ̀ náà ní wọn ló wà láàárọ̀ yìí. Gbogbo wa ní ó tìrì yẹn sì kò sí lè kú dábẹ́ kú. So ọdún bá jẹ́ Tinubu, àwọn bàbá, àwọn Sanwó-Olú, àwọn Ambode, sí bẹ́ẹ̀ mọ́bi tó ti lọ mú àwọn pípọ̀ wọ̀nyí. Then owó ò níran ní Nàìjíríà, àdẹ̀lẹ̀ bí wa pé níbo lélẹ̀ tí rówó yìí. No, tó bá dẹ̀ ti tún rí tán, Britain àtúnfẹ̀yìn bò wọ́n, Amẹ́ríkà fẹ̀yìn bò wọ́n, then Switzerland àfẹ̀yìn bò wọ́n. Àìmọye owó tó wà ní Switzerland tí wọ́n lè rí gbà padà mọ́, nítorí pé wọ́n ní kọ́ lọ mú àwọn tí wọ́n sign collateral wa, kò sí. So my brother, tó bá sọ pé ebi ọ̀lẹ ló ń ṣe wá, kì í ṣe bí ọ̀lẹ.
Ọ̀lẹ.
Ọ̀lẹ, ọ̀lẹ ló máa ń bí ebi. Tí ebi bá ọ̀lẹ ọwọ́, ọ̀lẹ ojú, ọ̀lẹ nínú brain, ọ̀lẹ ẹsẹ̀ tàfi rìn, ọ̀lẹ ti pọ̀ jù. Ó ní níbo lógún ti wá, níbo ni wàhálà ti wá? James 4, ó ní láàrin àwọn ṣé ti yẹ. Ọ̀lẹ ti pọ̀ jù. Nígbà téèyàn ń fúnyàn lóyún tí ò níṣẹ́, ó bí kìíní, ó bí kejì, kò tí ì ríṣẹ́. Ṣé ọmọ tó mú wá látọ̀run yìí ló fẹ́ wáṣẹ́ jáde ni? Ẹnìkan tó tún lọ school, ó tún padà, ó dé, ó lóun ti lọ rí òkè 10, 20 times, ó dẹ̀ padà, ó dẹ̀ di CAC pastor. Ìkan wá síbi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyá ti jẹ́ ju táyà mọ́ táyà grader tó fi ṣe títì. Ó lóun prayer warrior. Mo ní prayer warrior? Ọlọ́run kọ́ ló dá prayer. Ọlọ́run ò dá prayer. How do you come about prayer? Kí ni prayer ń ṣe? Níbo ni wọ́n kọ́ sí gbélé bọ́ Ọlọ́run ló dá prayer? So please, mo fọlọ́run bẹ̀, lọ wá ṣe ṣe, go and get serious. Bó jẹ́ ìgbín ló fẹ́ ṣe wóró ọdún yìí ń sìn, tí o bá ń ta adìyẹ 300, inú àádùn with this 25,000 rate. Yóò rántí pé rice tó jẹ́ kù, ẹ̀wà tó jẹ́ kù, ẹ̀bà tó jẹ́ kù, àbí kò yẹ? Then iṣu tó jẹ́ kù, ó lè bọ́ adìyẹ adìyẹ yín 18, ayẹyìn 10, ayẹyìn 15. So tó bá yẹ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì lọ́dún, tó dẹ̀ ní mẹ́wàá abo five, ó mú yá adìyẹ tó máa ní tó bá parí ni. Kò sẹ́ni tó fẹ́ ṣe nǹkan lẹ̀dọ̀lá. Eré táwọn Tinubu, Abíọ́lá, Oyèdépò, Adébóyè tó ń fi àwọn mẹ̀kúnnù sá ti pọ̀ jù. Wọ́n ti lose bí àárín wọn.
Want to be like Adébóyè, want to be like Abiara. Olú Oyèdépò ń sìn, ó ti lọ́n resign, lọ́n retire part nine. Ìyẹn náà máa jambala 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 káàkiri ń sìn. Kò lè dàbí Adébóyè, kò lè dàbí Oyèdépò. Sọ̀rọ̀ owó wa ẹnu ẹ̀ ló máa kú tí wọ́n ṣe lé lọ yẹn. Wọ́n fún ní tájẹ́rẹ́ owó kan, wọ́n ti lò ó tán, wọ́n ti jù ú lẹ̀ bí agolo míìkì tó ń mú tán. So ebi ló tún wa débi tá a dé yẹn lọ. Jẹ́rú ọmọ ẹ, ṣerú ọmọ mi, ṣerú ọmọ ẹ nìyí, ṣé ó lè lọ síbi tó ti háwó yẹn?
Wọ́n ti ẹ̀ láwọn òbí náà kó wọn lọ.
Ẹsẹ̀ wọn láti lọ. Àwọn ọmọ wọ̀nyẹn náà ò ní bàbá, àwọn ọmọ yẹn náà ò ní bàbá. Àwọn obìnrin wọn yẹn ò ládvice ẹnìkan fún wọn. Ó ní ó ní ṣebí tàtọ bàbá àtìyá ló ń tọ́ ọmọ tọmọ fi níláárí. Bọ̀dé eléyìí sì gbàgbé pé tó bá dé Ìbàdàn, Ìbàdàn ò gbádùn lórí ọ̀rọ̀ Ìbàdàn lè báyàn sùn kú sórí ìdúkudú ti pọ̀ jù. Ẹ wọ́n bá bímọ fún Gani wa tó fún wọn Kàfáyà tó fún wọn gbogbo ẹ̀, wọ́n á jàgbé balẹ̀ wọn lọ́bẹ̀ tó tọrọ bára. Ìbàdàn àti Kánò kò sí yàtọ̀ nínú àwọn méjèèjì. Gbogbo bá yá olè wà láàrin wọn ti pẹ́tẹ́ lọ́nà ó ṣe gbé síbẹ̀ wọn. Ẹ̀ tó jí táyà ní táyà nínú owó ṣọ́ọ̀bù ó ṣe gbé síbẹ̀ wọn. Ṣé wọ́n gbélé ẹ lórí ni? So gbogbo ọ̀rọ̀ àbí bí olè náà ti nǹkan ẹja mọ̀ jẹ náà fi mú wọn tán fi lọ fún wọn dájọ́ tó fi wọn gbàjọ. Ó lè lọ sílùú mi lóde ayé, òde ayé ibi tí mo ti wá, ó lè báyàn lé lọ́jọ́ tó ṣe yẹn. Wọ́n ti wà lóko ọ̀pẹ wọn, oko ọ̀gẹ̀dẹ̀ wọn, oko ibi tó ti lọ dẹja àti ibi tó ti lọ ṣẹran wọn ráyè. Tádébóyè bá lọ dájọ́ tilẹ̀ sókìtì pa àbáyé, kò lè rí mẹ́mbà torí wọn mọ nǹkan tó ń fẹ́. Tó bá lọ́mọ graduate mẹ́ta mẹ́rin lóde ayé, wọn lè fún ẹni chief o, torí tó bá kúkú ìyá ẹ tó bá ti rẹ́ni tó máa Bẹ́ẹ̀ ni, tó bá rẹ́ni tó máa ra màálù padà báwọn òjòyè wọn yẹn, wọn ní fún ẹ lóye o.
Nípínlẹ̀ Ondo.
Everybody like to work. Tá a bá ti lọ láàárọ̀ Monday, ó tún di Saturday nílùú mìíràn. Eléyìí tí mo lọ́lé lọ sí àǹtí mi, àwọn tó fẹ́ gé ọ̀gẹ̀dẹ̀ fún mi tó bí 300. Ẹ̀yìnkùlé wọn ló wà bẹ́ẹ̀, ẹ̀yìnkùlé ló wà, ibi tó ti compress epo wà, ibi tó ti ṣe adìyẹ wà, ibi tó ti ṣe ewúrẹ́ wà. Gbogbo Boko Haram tó jà yòrò lé dọ̀dọ̀ wa because àsúnmọ́ra, we know ourselves.
Bàbá, ẹni ṣáájú àsìkò lẹ ti kìlọ̀ fún Oríyọmí pé kó ṣọ́ra o.
Ó wà ní
Àkóbá ń bọ̀.
Mo fi wé ìránṣẹ́ sí.
Ṣé àkóbá yẹn náà nìyí?
Ó ti dé, ó dẹ̀ ṣìkú kan tó tún bọ̀ torí kò mọ̀, ó ti ń lùsì bí ẹrin yẹn. Ó ti ń lùsì bí ẹrin, ó ti ń lùsì bí ẹrin.
Oríyọmí Hamzat.
Ariwo ti pọ̀ ju orin lọ. Ọdún náà ti fẹ́ di onífàájì. Ìgbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ sí politics ló máa ṣe gbẹ̀yìngbẹ̀yìn ibi tó ń bá lọ sí.
Kó ṣọ́ra.
Ọ̀, tí yóò bá ní gbẹ̀mí 78, 1978 náà bí na as a young boy. Just ó kàn iṣẹ́ yẹn ló gbó ó gbó ni. Ọlọ́mọ jẹ́ kó gbó tú ẹ̀ tú ẹ̀ bó ṣe wá ṣe rí ẹ̀sà ẹ̀kọ́ Nàìjíríà bíi film trick ni.
Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn sọ ni pé wọ́n ní sílẹ̀kùn ọlánà olórí tó ní káwọn wá gba sàárà.
Ẹ sàmọ́ ló lò, mo ti bá ẹ parí ẹ̀ náà, mo ló lò jẹ́ ó lò wọ́n promote ẹ̀ nínú ẹgbẹ́ wo ọ̀ní mọ̀ ń pa ẹ̀, gbogbo wọn mọ̀ ń pa ẹ̀. Kó sí kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Topic tí mo ṣe lọ́wọ́ nìyẹn: where can you get good justice? Orí handcuff lọ́wọ́ ẹ̀ ládàá náà ni ṣé wọ́n fi handcuff sọ́wọ́ ẹ̀?
Bàbá Tinubu ní kí wọ́n lọ ṣe thorough investigation lórí ẹ̀. Ẹ jọ sà, irú investigation wo ló fẹ́ ṣe sà?
Ẹ̀yin wọ́n ló máa bèrè lọ́wọ́ Tinubu sọ fẹ́ yìí lọ́ọ́ máa jọ ń pàdé rẹ̀ ṣé ìkọ́dé mi sọ thorough investigation ló náà. Èèyàn kan gba, ó gba ibi tí ò sí thorough security, tí ò sí ventilation, tí ò sí organization. Stampede wá wá. Ṣebí stampede ṣẹlẹ̀ ní Mecca? Stampede ṣẹlẹ̀ ní Mecca náà. Thorough investigation mọ̀ náà ṣe. They will only plan well for another day. Ṣé iṣẹ́ tó ọjọ́ tó ní kó fún wa ní free food, ṣé báwọn èèyàn kan tọ́jú ẹ̀ tó fi dìbò ní Adeleke, wọ́n tọ́jú ẹ̀ ní Ọ̀ṣun State náà tó fi ń dìbò? Ṣebí palliative tó ń fún wa náà làwọn èèyàn lọ tó tí ọba of Lagos tó ń gbé láì èdè nìkan ní gbogbo wèrè wọ̀nyí ti wà. So that is it. So bó ṣe rí nìyẹn. So my brother, ebi ló sún wa débẹ̀, ebi lè lé.
Ebi.
Ebi on the high gear. Nígbà téèyàn ta ìyá ẹ̀ ókè wo Lagos State, ìyá àtọmọ bára lọ́dọ̀ commissioner. Ìyá lọ wo ọmọ, ó lọ wo commissioner àlè ẹ̀, ó dẹ̀ bọ́ ọmọ ẹ̀ ní òun bẹ̀, ó lóun lòún kọ́ ọmọ commissioner yẹn. Kí ló fà á? Ebi náà ni, ebi ní sẹ́.
So So with your new age, sir, kí ni kí àwọn èèyàn máa expect?
Ebi ni.
Your new age, kí ni ká máa expect?
Ẹ kò ẹ̀ sórí éèjì yìí pàápàá ò ní ìdádúrà.
Iye tó fún mi ni máa lò. Nǹkan tí wọ́n máa expect is pé Olúwa lóru àná, ó ní kí n ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù ní year 2025, kí n ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Gbogbo wọn tó máa rán mi, ayé á mì kò kí má worry o, gbogbo ẹ̀ ló máa ṣe. So kò sí nǹkan tó bá rán mi ni màá ṣe ní new age yìí o. So kò sí nǹkan tí mo lè dára mi ṣe, kò sí nǹkan tí mo lè fúnra mi ṣe. So òun ló ń gbénú mi, tèmi ń gbénú ẹ̀. John 15, John 14, tó ní tèmi bá ń gbénú yín, dẹnu dẹ̀ tó sọ pé ẹ yíya ara yín kúrò rárá mi. Ẹ̀kọ́ tó máa continue ka Bíbélì yẹn sí lójoojúmọ́ ni. Mi ò kúkú ṣàgbèrè, mi ò ní jìbìtì, mi ò wówó lówó àtúnlẹ̀ kọ́lé wọ̀nyí, wọ́n á ti parí ẹ̀. So owó oúnjẹ aráyè yọ.
Ẹ̀sà Solomon Dalung, ó ní ìjọba tí Buhari lò pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà fún ọdún 8, ó ní irọ́ ló wà ńbẹ̀ lórí irọ́. The same ìjọba náà ló tún produce present president Tinubu. Ẹ̀sà, ṣé kìí ṣe pé lórí irọ́ yẹn náà la ṣe wà lórí ẹ̀?
Ní PDP Ọbásanjọ́ tó wá $10,000 fún delegate, báwo lè ṣe máa ń ran orí mọ́ nǹkan? Ṣé báwọn the same set of people lélẹ́yìí? Mo ti máa ń sọ fún ẹ, Ọlọ́run má jẹ́ kó ní high blood pressure.
Àmín.
Ó máa ń tètè gbé gbogbo ní wọn yìí ò lé abuké tó gbin àgbọn, ilẹ̀ ló máa ti gbé, ilẹ̀ ló gbé sí, ilẹ̀ ló máa ti tún gbé, kò lè fi wáyà gún náà. Àgbàbí ó ti ṣe PDP rí. Gbogbo náà prostitute ni wọ́n ń ṣe. Ṣèbáṣẹ́ wọn ni gbogbo wọn, political prostitution náà ń ṣe. So leave them to it. So we are not bothered. Kí ni o rò pé Tinubu, Buhari fẹ́ ṣe ní time tó ń ṣèjọba tẹ́lẹ̀? Ìdí àgbọn ló ṣe gbogbo iṣẹ́ yẹn, ìdí àgbọn ló ṣe gbogbo iṣẹ́ yẹn. Lẹ́ni ìdí àgbọn dẹ̀ ti lọ. Kí ló rò pé Tinubu, Buhari fẹ́ ṣe? Course wo ló tún lọ? Ṣèbọn fẹ́ kí Haúsá ó rántí pé wọn ló bá ti lose election, ó máa ń sunkún ni, ó máa ń sunkún wá lọ. Ọ̀dẹ́ bọ́ọ̀ ló kó Boko Haram wá. Báwo làlàáfíà ṣe fẹ́ wà ní time tiẹ̀? Ṣé Buhari àti gbogbo àwọn Yusuf ló kó Boko Haram wá, tó ń fi láìfù ṣe scores, tó ń lọ kó obìnrin ẹ̀ ṣíbọ̀kẹ́ láti bójú PDP jẹ? Àwọn náà máa kà kó bá tiwọn wà tó bá yá. So ẹni tó bá ṣe nǹkan ìtùfù gbà tó bá yá náà ní ọmọ bẹ́yìn ṣe ń rò. Àwọn bíbí yóò ń ṣe èèyàn gidi, wọn ò lọ́pọlọ tó ń rò, wọn ò lọ́pọlọ tó ń rò. Làlọ́ǹgì làlọ́ǹgì kò làlọ́ǹgì eléyìí tó ìmọ̀ ìná ńkọ́ tó kówó pension jẹ́ ńkọ́. Then ẹ̀ẹ́dẹ́ níta Goodluck Jonathan tí Alison Madueke tí òkòwò lọ sínú CBN, kí lè ṣe sí? Kòkó tẹ́ tó lè dánwò nínú ìjọba Tinubu yìí náà. So Tinubu wá ṣàkóso, ó wá ṣe correction díẹ̀díẹ̀ nǹkan tó ti bàjẹ́ ni. Tinubu ni politician, Buhari is a retired soldier, so it's little you can gain from Buhari. Buhari did not know his left from right. The best friend of Buhari is Malu. Buhari cherish màlúù ju ènìyàn lọ, torí àárín màlúù ló ti dàgbà. So bóyá wọn náà lọ Italy, wọ́n lọ sí Germany, wọ́n lọ sí Burkina, ìṣèbówó Nàìjíríà náà ló fi lọ. Ṣebí Donald Trump pe Buhari ní effigy, dead man walking. So tó bá ti jẹun tó bá bẹ̀rẹ̀ pé táyín, ó ní dementia. So kò sí nǹkan tó fẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì náà. Kí ló fẹ́ kà? Ẹni tí ò lè ka report, ẹni tí ò lè ka Daily Times, gbogbo àwọn tó pa ní tí Boko Haram pa gbogbo ẹ̀, kò gbọ́ comment ẹ̀ ní, kò sí comment tó ṣe, kò sí nǹkan tó fẹ́ sọ. So jọ máa gbogbo wọn yẹn, fi gbogbo wọn yẹn lẹ̀.
Ẹ ṣé bàbá wa. Ẹ jọ ní kété tó kù díẹ̀ ká dé bíbá yín sìn, a fọ̀rọ̀ wá àwọn bàbá wa kan lẹ́nu wa, ti rí pé kábíyèsí ni wọ́n, ṣùgbọ́n àwọn náà ń jẹ́rìí ságbára Ọlọ́run wípé láti bíbá yìí títí dé express lọ́hùn, kò tiẹ̀ sí signboard kan tó lè tọ́ka sí pé Elisha Parish bó ṣe tóbi tó yìí tá à ń wo gbogbo ẹ̀, kò tiẹ̀ sí signboard kan tó lè sọ pé ibẹ̀ ọ̀nà ọbẹ̀ lélẹ́yìí. Bàbá, ṣe lèyìn jẹ́ ká lóye wípé ìṣerere yóò sí nínú ẹmúdà mẹ́wàá wá, ẹmú offering wá, kò yé wa sà.
Bẹ́ẹ̀ tó níṣẹ́ ló fẹ́ sọ̀nà mẹ́wàá. Kí ni mo fẹ́ jà ẹ́ ló lè fún? Kí ni mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ fi ṣe? Mo ń gbẹ́ sọ́kàwé, Mo ń ṣe, kò síjẹ́ tí mi ò ṣe. Mo ṣe house boy, mo wa móòlù ẹ̀, mo gbá bọ́ọ̀lù, mo kiri gúgúrú. Then mo gbẹ́ sọ́kàwé láwọn Celestial Church kan ní mo disguise. Then mo dẹ̀ tún ṣe ọdẹ. Then mo tẹ̀ Bible, mo gún yọ̀tà ní express ọ̀rẹ́. Mo ti ṣe business 19. Ẹnìkan ṣàwọn sọ fún mi pé Jésù mọ́wọ́ bọ̀, màá ní kó lọ dúró dé Olúwa. Olúwa ò mọ̀ nípa owó o. Ọlọ́run ò mọ̀ nípa owó o. Má béèrè ọ̀rọ̀ owó lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run ò mọ̀ nípa owó. Ṣé o ti yẹ yín sí?
Ẹ ṣé.
First Timothy 4, First Timothy 5, then First Timothy 5 verse 2, 3, 5, 4. Ó láwọn kan wà tí wọ́n ti fi ara wọn fún ayé jíjẹ. Ó ní wọ́n kú nígbà tó ń wà láàyè. Mi ò ṣàgbèrè rí. Mi ò ní two girlfriend, mi ò ní three woman friend. Ẹni ọmọ ọ̀jọ́ tó bá wá sí bí ó wá jọ́sìn fara ẹ̀. Mi ò ní bèrè ilé ẹ̀, mi ò bèrè ibi tó wà, mi ò tẹ̀ bèrè iṣẹ́ tó ń ṣe. Bọ̀ tó bá wá ṣìnà, bọ̀ tó bá ṣìnà, hallelujah, hallelujah, hallelujah. That's all. So automatically, ó ní Elisha ó ní signboard o, iṣẹ́ ìyanu la fi mọ̀ bẹ́ẹ̀. Màálù tí mo rà ní 1.2 million, ó bímọ lánàá. Gbàdán gbé wá ní mo rí pé abo, mo dá padà. Ó bọ́kùnrin lánàá. Jẹ́mi òṣòríire.
Oríire ní sà.
Then again, àti tún ṣe kórè, àti tún ṣe báde nsìn, mo ti tún pa màálù méjì. Tàbá tún fẹ́ tún máa báde ṣe lọ́la, màá tún ṣe sẹ́lẹ̀ tó kàn mí. Àwọn 1,500 ló fẹ́ fún lóúnjẹ lé ní wọ́n ti ń kó jáde. Then ní November, 2,000 la fún lórí take away nìkan, 1 million lára take away plastic. Ìwọ ló mọ bí ọtọ́ lọ́run ti pè é dúró sáàyè. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lọ léèyàn. Má kó bá mi, kémi náà má kó bá ẹ o.
Bàbá, ọ̀rẹ́ yín kan tí ẹgbẹ́ ṣe kékeré, mùsùlùmí ni o. Ó wá wò sàá nígbà tá à ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ó ní ohun tóun rí o, ẹni tó máa jẹ́ olórí àwọn ìjọ Sẹ̀lẹ̀ lọ́jọ́ ọ̀la ni Marcus. Eléyìí kọ́ sà, mùsùlùmí ni o, ṣùgbọ́n kan tó lóun rí nìyẹn.
Ẹ ó dà kó bẹ́ o, ó bẹ́ ṣẹ́rí. Bó fi pásítọ̀ Sẹ̀lẹ̀ lọ̀ mí sì ni ò ní ṣe mọ́. Bọ̀ tẹ́lẹ̀, ẹ̀tọ́ mi ni Olúwa máa fún mi. Bọ̀ títí máa bẹ Ọlọ́run kan fẹ́ lò mí torí wọ́n ti tẹ́ tán. Ọkọ̀ Celestial ti ń jò. So ó máa dàbí Tinubu tó wá gbàjọba yìí ló máa rí. Ṣé àwọn tó ti níyàwó méjì, mẹ́jọ, mẹ́rin, márùn tó wà ní ẹgbẹ́ awo tó ṣebí lára àwọn leader wa súnmọ́ lé lẹ́ni 10 years back, ó súnmọ́ nulẹ̀, ó jó gúrú, ó jó dànù. So àwọn ìjọ wèrè níjọ Sẹ̀lẹ̀, ìjọ táwọn torí ẹ̀ ò pé pọ̀. Because pàtẹ́ èèyàn kan lọ ṣùṣùṣùṣù, ẹnìkan dé church ẹ̀, ó ní ọlọ́kàn ń kú, kí ló wá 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 help wá? Ó dẹ̀ ní help tó fẹ́ ṣe fún un ní kò máa lọ. Ẹnìkan wá síbí lánàá, ó lóun wá àánú mo ní wọ́n ṣe tọ́kàwé ẹ̀ wọlé wọlé padà ṣe play ó sá lọ.
Ó lóun wá àánú.
Ẹ bó ní Ó wá gbé block kó lè Ẹ.
ẹ wá ní kó wá ṣiṣẹ́. gbowó. Ó wá sá lọ.
So sórí Sẹ̀lẹ̀, ìjọ ojoojúmọ́ ni. The original Sẹ̀lẹ̀ is everyday church. Vision tó ń sọ lánàá, tó bá tún kúnlẹ̀ lẹ́nu ìmí ló máa wáyé. Ìjọ ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni. Ṣùgbọ́n gbàdé yẹn bá ti fìgbéraga sí vision ní sọ̀kalẹ̀ mọ́, kò ní sọ̀kalẹ̀. Meeting lọ́kàn máa bá káàkiri bẹ́ẹ̀ ṣe máa tu owó àwọn olówó jẹ, àwọn olè. Tí ẹni olùṣọ́àgùntàn Sẹ̀lẹ̀ bá kú, Sẹ̀lẹ̀ ò lè ná 2 million lé lórí o. Ó kú gífà, ó kú kúyà. Má ní ilé ẹ̀kọ́ ló níjọ, orí ẹ̀ bàjẹ́ délẹ̀délẹ̀ nìyẹn.
Ẹ bá fi jí o, tó bá fi jí o lọ yín fún Sẹ̀lẹ̀.
Jíò mo ti ṣe jíò jíò oògùn mi. Èmi ni general overseer of Trinity Saint Church of Christ. General Overseer of Trinity Saint Church of Christ. I run the church for 3 years. Under that 3 years, mo ní 300 suits, then 10 jeep. Yes, I went to America for evangelism. Nígbà tí mo bọ́ sórí podium tó ń gbọ́ quotation Bíbélì, wọ́n dash mi ní bíṣọ̀bù ni. Ṣùgbọ́n gbà tí màá tún kúrò ń bẹ̀ lólúwa ní Sẹ̀lẹ̀ ni mo pè é sí òmìnira Sẹ̀lẹ̀ wò. Nígbà tí màá fi débi àwọn bàbá Johnson Gbàmẹ́kẹ́, gbà tí màá fi dé láti lóyìnbó, wọ́n láwọn náà ti ríran tí mo rí. Gbà tí màá fi dé, wọ́n ti gbogbo nǹkan tá a fi ṣe Pentecostal, wọ́n ti dá síta. Bàbá, kí ló dé? Ó lọ́lọ́ ní kó padà sí Sẹ̀lẹ̀. Mi ò wọ́ bí yìí for 3 weeks.
Olúwa ní Cele lòun ti fẹ́ lò ẹ́ padà síbẹ̀. So that's the reason why I am here today. So automatically kẹ́nìkan pè mí ẹ tí ọmọ Ọ̀ṣọ́fà bá kú àbí tó bá rí ta ọmọ Ọ̀ṣọ́fà is there illegally. Kóòtù ti remove ẹ̀ ní, hello, kóòtù ti remove ẹ̀ ní Ìlaró. Wọ́n ní kó lọ ṣe constitution, then kó yan pastor gidi. So ó mọ̀ pé fake pastor lòun náà, ó kí la fẹ́ ṣe sí? Ah, ṣé àwọn bàbá Bánjọ, àwọn bàbá àwọn òṣèré record Psalm 37, Psalm 34, Psalm 33 verse 6, then Psalm 37:10. Then wọ́n yóò tún sọ nínú pé Psalm 14, ó ní aṣiwèrè sọ pé Ọlọ́run kò sí. Nígbà tí gbogbo wa join ìṣẹ̀lẹ̀ yìí, I join with good intention. Olúwa ti sọ ṣẹ́ tó lúkúlùkù máa ṣe. But ní nígbà tẹ́ni tó ṣàbòdì lọ́dún ọdún 3 tó lòun òrówó, tó lòun òrówó rent ilé, tó tún wá lọ́lọ́run ti pè ń sí lọ́nà mìíràn, ṣé òun pé wèrè ni? Ṣé Ọlọ́run máa fọ́ lẹ́kan láti lọ fi kọ́ kejì ni? Ṣé Ọlọ́run máa fọ́ lẹ́kan kó tún lọ fi kọ́ mi? It's not done. Nǹkan téèyàn bá ti fi irọ́ bẹ̀rẹ̀, irọ́ ló máa parí ẹ̀. Gbogbo oyè tó ń gbà káàkiri yìí sí, oyè irọ́ ni, oyè irọ́ ni. Kó wá máa pè mí ní senior evangelist, damaging evangelist, kí ló ń fẹ́ mi? The prophet. Talent mi nìyẹn látọ̀run. Because he said in the book of Matthew 25 from verse 10 to the end, ó nígbà tó ń lọ ló pín tálẹ́ǹtì. Ó pín kí ni? Ó pín tálẹ́ǹtì. Lọ lo talent ẹ lọ lọ, ó ní your talent will make way for you. Nǹkan tí talent mi fún mi rè. Nǹkan tí talent mi tó ṣe rè. Bọ́dún yẹn ò ní kí torí ẹ̀ gbéraga. Ó ní má torí owó kò do níkanra. Ọ̀rẹ́ mi, má torí ìmọ̀tò kò torí kanra. Mo fẹ́ kó mọ̀ dájú wípé ayé là bó gbogbo. Ayé là ọ́fíìsì lọ.
Amẹ́lẹ̀ sà, amariba. Thank you, sir.
Ọlọ́run tún ṣe kẹ̀.
Kó jọ.
Ní China, ọmọ tí ò bá gbé 19 and 21, ó gbọ́dọ̀ mú lọ church. He has to go there and see the reason why she want to join. So if he's not convinced, Ọlọ́run àbáwá tún ṣe kẹ̀. Ìwọ wọnú ibì kan, ó fẹ́ yàwó méjì. Ṣọlọ́run fẹ́ yàwó fún yàn? Ẹni tó wù ẹ́ ló fẹ́.
Ẹbẹ̀ náà ni nǹkan yẹn ti ṣe kinní sá.
Then báwo ló ṣe wá sọ pé Ọlọ́run wá tún ṣe, kí ló fẹ́ fi tún ṣe fún? Ó ló ti ṣe gbogbo nǹkan tán pátápátá. Lẹ́yìn ọjọ́ kẹfà, ó sì ní ọjọ́ keje, ó sì ní. So what are you talking about?
Ṣé bá máa wo aràn báyìí ní sá?
Ẹ sábà ṣe máa kú dáwà yìí. Yẹlẹ. Ẹ kò sí ṣe bọ́ mẹ́ńtọ́jù. Ṣé afẹ́jọ yìí dé UBA? Kájọ wọnú UBA báyìí.
Àjọ ẹni.
Ẹ bá jẹ́ dé géètì mo ti ń yà fún ẹ. Ìwọ fẹ́ gba 500, mi fẹ́ gba 5 million, mi ló jẹ́ kó mo yẹ fẹ́ gbà. O lè wọ́n lè máa kọ́rọ̀ burúkú sétí mi lọ́nà àmàjà. Wọ́n ń ṣọ̀rẹ́ nú báǹkì.
Bẹ́ẹ̀ ni.
Náà.
Kò tọ́ rẹ̀.
Láíláíláíláí báǹkì kẹ. Yéèyàn bọ́ yẹn ṣọ̀rẹ́ lórí owó.
Àgbà fẹ́ gbó owó ọjọ́ fẹ́ gbọ́ yẹn fẹ́ gbà ní ọ̀tọ̀.
A máa jọ máa jáde, máa pè é tó máa di délé. Mi ò fẹ́ ní kó mọ́. Wọ́n lówó ni ìdáhùn.
Ilé bọ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wọ́n ní ilé owó ni ìdáhùn gbogbo. Irọ́ ni o. Owó ò lè ra àlàáfíà.
Owó ò lè ra.
Owó lè ra ẹkún, kò lè ra ẹ̀rín. Owó lè ra ẹkún, kò lè ra ẹ̀rín. That's all. Ìyàwó mi tí mo fẹ́ yẹn kò mọ bank account mi ẹyọ kan nínú 22 banks.
Wọ́n bá kà.
Mi ò fẹ́ ẹ ṣe torí account mo fi fẹ́ ni.
But ṣé òun ló máa ẹ sà, but bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ bí mo ti ṣe rò sà, ẹ má bínú o. Tí báńkì bá sọ pé next kin, next kin, tí ọba ń fọmọ Èèyàn ń tọrọ ẹ̀jẹ̀ ni.
Ṣé next of kin? No, àbúrò mi ló wà ń bẹ̀.
Ìyàwó náà ní sà.
Àbúrò mi ló mọ mo ṣe sọ́fà. Ló máa gbé fáwọn àbúrò ọmọ mi. Tí ò bá dẹ̀ fún wọn, kò fún wọn náà nìyẹn. Ìfẹ́ ò débi owó o. Tókótòbò ò débi owó sà o.
Tí ó bá fún wọn.
Kò fún wọn náà nìyẹn. Àjọ sọ́fà ní kékeré ni. Èmi àtàbúrò mi ní. Mo gbà tí mo fẹ́ márì, mo sọ fún àbúrò mi pé tí mo bá misbehave, kán gbé mi lọ, kán lọ tì mí mọ́lé. Kán wá já mi gbà lọ́wọ́ ìyàwó mi, kán lọ tọ́jú mi. Yeah. So ẹni ẹjọ wá ní ẹ̀dí adìẹ ta ló dìá ẹ̀. Tó bá yàgbẹ́ ọjọ́ 4 lórí bẹ́ẹ̀dì, ìyàwó aṣọ pé ká lọ pé ń bú wa. Ó dáa ló fi dúró tiẹ̀ o. Ó ní tó bá sáfẹ́rẹ́ díẹ̀ o, wá àwọn aráyé wọn máa gbé mú.
Wọ́n máa gún mú, wọ́n ṣe bọ́ láti tán. Tó bá mú pamọ́ nìyẹn, ọmọ tí mo kó tán o. Ṣe rí?
Tó bá láti pamọ́ ni.
Tó bá tó bá fẹ́ tẹ́ bó ṣe wà yìí, kó sọ fún ìyàwó ẹ̀ kó fẹ́ ṣe 50 birthday.
Tó bá láti pamọ́
A ní kò lè ju 2 million. A ti ṣe gbogbo ẹ̀ tán. Tó bá ti kówó èlé lọ́wọ́ ọjọ́ ìlú tẹ́. A wá sọ fún ẹ pé nígbà tó ń dé ọjà, nǹkan tata ń sọ ń sìn, ó ṣe máa fi 2 million sí o.
Kò dẹ̀ sọ̀rọ̀ mẹ́.
Torí ibi tá a bá dé yìí, torí ìgbà tí mo dé ọjà, ìyá Kẹ́mi tí mo rí yẹn ló yá mi 2,000.
Tó bá ṣàkóso.
Owó ẹ ló máa fi dájọ́, owó ẹ náà ló máa fi bẹ̀rẹ̀. Lẹ́yìn tí eléré bá tún bẹ̀rẹ̀, tí wọn bá ti dárúkọ aya rere lọ, ṣé wọn pé kò fi kọ́bọ̀ sí?
Ẹ rí òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ sà. Ọmọbìnrin tí mo sọ fún yín yẹn sà. Ní last year, wọ́n sọ fún mi wípé wọ́n fi báàfù kó ẹran lọ ni, mi ò gbàgbọ́.
Ṣé mi fẹ́ parọ́ ni?
Nígbà tó wá dọdún yìí, àwa ṣèkórè, mo wá bẹ̀rẹ̀ sí fi ẹran tọrẹ, mo fi ń tọrẹ, mo fi ń tọrẹ. Mo wá padà discover yìí at the end of the day, ẹran ètò padà ṣẹ́kù. Ní kí ló dé tẹ́ran last year ò ṣẹ́kù?
That's right.
Èrò pọ̀ ni.
Ah, irọ́ sà.
Màá gbọ́ ibi tí wọ́n gbọ́, màá gbọ́, màá gbọ́. A yan níbí ní 2001.
Okay sir.
Àwọn tó ń ṣiṣẹ́ ní báǹkì pọ̀. Àwa yàn gbogbo kórè. Mo dẹ̀ rí pé àwọn fúnra wọn ló tara wọn mọ́ra láti make sure pé wọ́n wà ní committee. Inú church ló lè wà.
Kò sí rọ́bẹ̀.
Èèyàn gidi ò lọ church. Àgbàlá lọmọ ọjọ́.
Ibi tó bá yà sí.
Ó bó bá forí sọlẹ̀ àwò. Tí wọ́n bá fẹ́ gbógun tiwa àtìyàwó ẹ̀, wọ́n gbé ìyàwó ẹ̀ lájẹ̀. Wọ́n á dẹ̀ bá ìyàwó ẹ̀ létí wọ́n tó bá dàbí. Ọmọ ọjọ́ ni wọ́n dé. Tí wọ́n bá dẹ̀ tí wọ́n bẹ̀ mọ́lẹ̀ tí wọ́n lọ.
Nígbà tí wọ́n bẹ̀ mọ́lẹ̀ tó
Ìta ló gbé register ọmọ ọjọ́ ilé lọ́wọ́? Ọmọ mélòó náà kó fún tí kìkì ẹ̀?
Irọ́.
Ó máa balẹ̀ tó bá ṣọ́ra ẹ̀. So lẹ́yìn tá a ṣe yẹn tán, wọ́n á lọ gba SSS. Apàkó àpá màálù márùn-ún. Gbirigbirigbirigbirigbiri. Wọ́n mọ̀ pé àwọn tó wọ sùdánà tó ń ṣeré káàkiri títì yẹn, ọlọ́pàá ni wọ́n. Nígbà tó di 2 lóru, ìyàwó chairman ní gbé báàgì ẹran díndín. Bó ṣe dé gate mọ́ ẹ̀rọ lọ bá gbà. "Madam, where are you going? Where are you going with this?" Kí ni wọ́n bí sórí mẹ́ja ni? Ìyẹn fa kí ni jáde ní Susanna. I'm a police officer. What is in that bag? A rí nígbà tá a máa da báàgì méjèèjì, mo ní kó máa gbé lọ sí police station. Yeah. Èmi lè tọ́ mo lè bá mọ̀jọ́ sí case o. Màá jẹ́ kó dé gate kí tó mú. Màá ṣe case. Màá dẹ̀ jẹ́ ìyẹn. Ó sọ náà 1 Corinthians 2, 1 Corinthians 3. Then ó ní ẹnikẹ́ni tá a bá bá nínú ìwà ìbàjẹ́, ó ní ká gbé alàgbà lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, then lẹ́ẹ̀kẹta ó ní ká fi sẹ́yìn àgbò.
Happy birthday to you, sir.
Kò tí ẹ̀ sí bá dé àti bẹ́ẹ̀ parí ẹjọ́. Ṣé rí sà sà sà, èmi ló yẹ kí n jẹ́ pásítọ̀ sẹ̀lẹ̀ o.
Ẹ try. Ah, wọ́n á rògo.
Then kò ní sáyà, kò ní sọmọ, ẹgbẹ́ títì máa máa sùn. Ẹni tó máa rule Cele gbọ́dọ̀ jẹ́ wèrè. Then gbọ́dọ̀ wà nú ẹ̀mí 24/7. Sórí ìjọ yìí ló dáa jù o. Ṣùgbọ́n wọ́n wá rántí orin 233 pé ìjọ mímọ́ ayé ń bẹ. Ọjọ́ tá ti kọrin yẹn láti tẹ́.
Ta ti jẹ́ kán mọ̀ pé ayé ń bẹ tòótọ́.
Ó ti wà rí wa. Ayé wà nú pẹpẹ. Psalm 55 verse 10, 11, 12. Ó ní àwọn tó ń kẹsẹ̀ wa, àwọn tó ń ba tiwa jẹ́. Ó ní àwọn ẹgbẹ́ wa, àwọn ọ̀gbá wa tájọ ń jòkó sínú pẹpẹ.
Bẹ́ẹ̀ tá a jẹ́ sí pẹpẹ ni.
Oyè tá tún retí lọ́wọ́ mọ́ bí iná sí ni Grandmother Celestial kan fi black àti green ránṣọ fún wọn. Ẹni tó ta ló ń sọ oyè yìí fún wọn? Èṣù ní, èṣù ní, èṣù ní. You are a man, is a man and a man. Okay, ẹni tó bá rí wọn sì á pè wá father. Ó ti rí pé àti bímọ. Kò yẹ kó yẹ wá jù yẹn lọ.
Wọ́n di gan bá Wọ́n dá sẹ̀lẹ̀sẹ̀.
Grandpa.
Then àwọn tó fún ní Mother Celestial tí wọ́n ń ṣe nǹkan oṣù. Ẹ̀dẹ̀ ní kọ́lọ́run wá dá sí. Bàbá pàápàá nígbà tó wó dùn mọ́ bàbá. Bàbá Ọ̀ṣọ́fà. Ó ní ká nígbà tí àwọn èèyàn gbowó sétí ẹ̀ tó ń kó wá láti ibi tó ti ìyá ti ń jẹ èèyàn ní. Téèrú ni bàbá fi dé Èkó.
Kò sí rọ́mẹ̀.
Téèrú, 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 mi ò kú.
Kò sí rọ́mẹ̀ sí.
Ṣùgbọ́n nígbà táwọn bank manager dé tó bẹ̀rẹ̀ sí rábàbà rábàbà pẹ̀lú envelope àti everything àtàwọn bàbá Bánjọ àtàwọn Festac, bàbá
Ṣọmọrin.
Ṣọmọrin, nígbà tó ń dé pẹ̀lú brown envelope, bàbá ní àwọn tó bá wọlé lè wọlé lọ́jọ́ kórè.
Àwọn odò ní.
Ṣé àti ìbàjẹ́? Torí bàbá ò kì í ṣe wòlíì.
Ó dùn ní.
Bàbá bà nǹkan jẹ́ jù.
Ó ní.
Bàbá ti bà nǹkan jẹ́ jù. Ẹ̀sà kí lẹni tí ò wọlé fẹ́ wá ṣe lọ́jọ́ kórè nínú ilé? Wọ́n lè kówó lẹ̀ àbí lẹ́yìn la fẹ́ fowó ṣe?
Ọ̀fẹ́ gbówó wá.
Ó ní kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí lèmi ò fò lè ṣe lọ́jọ́ ayé tí mo wà?
Kẹ̀kẹ́ ìhìn rere ní sá.
Kò sí ìyìn rere ní Ọlọ́run ò dá ìyìn rere, yìn burúkú ló kù lẹ̀ nígbà tó ti pa Jésù. Ṣé ìyìn rere ṣì tún wà?
Ó lágbára.
Luke 22 verse 45 to 50, Luke 23 10 to 17, Luke 24 1 to 8, then Luke 26 10, 11, 12. Olówó náà rèé, ó ní kòkò wá, ó ní máa kó lọ àti ìrajà tó fẹ́ràn lọ́wọ́ ẹ̀. Then ó dẹ̀ tó wá ṣàlàyé ní First Timothy 1 verse 6, 7, 8, 9. Ó sọ pé ó ní òfin dára tá a bá lè tẹ̀lé. Then ó dẹ̀ tó wá ṣàlàyé pé ó lé mi mo dá àwọn tí ó ń ta ènìyàn. Olúwa ló ń dá ẹni tó ń ta èèyàn. Ó tí kàdé bẹ̀ ni ẹni tó ń ta ọmọ èèyàn 1, 2, 3, 4 yẹn làwọn òyìnbó kà tó ń wá síbí.
Èmi Jeremiah náà support torí pé wọ́n ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run ibùdó wọn.
Ẹ jẹ́ sà.
Kábíyèsí Ọlọ́run.
Yes, sir.
Òun náà ló sọ pé ó rọrùn fún ràkúnmí.
Ìyẹn ẹni tó dò ìyá ẹ̀ ló sọ yẹn o. Ìyẹn ẹ King James tó kọ Bíbélì ló kọ yẹn. Nígbà tó wá ta Bíbélì tó lówó tó ń kẹ̀rẹ́, ṣé tó wá jẹ́ ràkúnmí? So what are you talking? What are you talking? Gbogbo lẹ́tọ̀ ń sè látàárọ̀ yìí, mi ò ní jẹ o. Oúnjẹ màálù o. Oúnjẹ tó máa fáwọn èèyàn sìn. Ẹran sì máa ṣẹ́kù, ẹ̀fìtì máa ṣẹ́kù. Kò sẹ́ni tó lè jí nǹkan jáde géètì yẹn. Wọ́n mọ̀ pé máa mọ̀. Iye ẹran tó ń gé sí màá sọ fún wọn. Iye tí wọ́n jí ń bẹ̀ máa sọ fún wọn. That is it. Ẹlẹ́mìí ni mí. O lè gbé nǹkan gbẹ̀yìn mi, ò lè gbé nǹkan gbẹ̀yìn mi, ò lè gbé nǹkan gbẹ̀yìn anything. Kò possible, mi rẹ̀ mi ò wá nídìí kankan. Báwo lọ́lọ́run ò ṣe ní fẹ́ràn mi gbàdí mi ò nídìí kankan?
Kọ́jẹ́ ká wọ́n wá ṣe ní títọ́.
So that's it. So my brother, we are having problem. Terrible one. Bàbá Ọ̀ṣọ́fà wọ́n ní kó má travel torí ọ̀rọ̀ àná nìbàdàn. A sì ní problem nìbàdàn náà dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ògbóni ayé àtọ̀run nù sẹ̀lẹ̀ Ìbàdàn náà ń gbé. Àwọn olùṣọ́ àgùntàn tó ń fi yàn ṣe ọṣẹ inú Ìbàdàn náà wà.
Ní Nígbà tí bàbá Bàdà ní káwọn choir máa ṣe competition, gbogbo ọdọọdún Mọ́kọ́lá ló máa ń gbé first. Ó wá dọdún yẹn, Sunday Àpáta ní Àṣùàní.
Yes, sir.
Wọ́n bá lòun ló gbé first. Nígbà tí àwọn ọmọ máa kọ́ sùtánà sókè bá KUTC ni eré tá a sá ní ọjọ́ yẹn lágbára ní 97 sà.
Lókè náà sẹ́wọ̀n lọ sọ̀rọ̀ yẹn. Àti sẹ́wọ̀n ó tẹ̀lé ó lágbára.
Pásítọ̀ gan disappear lórí ìjókòó.
Ta ló fẹ́ jẹ́?
Eré burúkú. Àwa wà nínú church aláfẹ́sẹ̀sì nígbà ìmọ̀ wò báyìí.
Ah, ẹ̀sìn kò fẹ́ jẹ̀ sí. Ó tẹsẹ̀ mọ́rìn. Mélòó nìyá ẹ bí?
Ó lágbára o.
Ṣèbí inú Redeem ní headquarter. Wọ́n lọ ṣe revival, ọmọ sọnù. Pásítọ̀ ń sọ fún ìyá ọlọ́mọ pé tí wọ́n bá rí wọ́n á pè é bí ìbàtà ní Redeem 11 years ago.
Wọ́n bá rí wọ́n máa pè é.
Then Èkìtì ńkọ́? Ṣèbí pásítọ̀ kan ló gé ọmọ ọlọ́mọ sí wẹ́wẹ́ sínú kúlà. Ó lẹ́ni tí yóò bá ti lè jẹ èèyàn kò lè yàn lé tẹ̀lé. Ṣèbí Pentecostal ni.
Ìjọ mímọ́ ayé ń bẹ.
Ẹ sà.
Ìdágbà àdúrà kọ́nà ṣàánú wa.
Bàbá ìgbọ̀n ẹ máa pẹ́ lẹ́kọ̀ọ́ yìí gan torí àdúrà yín ò pé méjì nípa láṣàánú wa láṣàánú wa mi ò ní wálé ẹ o, torí tí bẹ́ẹ̀ bá ń pa mí ò máa ní kọ́ lọ́run fún mi lóúnjẹ, torí ọ̀rọ̀ yìí ò dáa. Ṣé ní ìkànnì ìkọ́jọ́ mi. Ó àwọn ọlọ́mọ ṣàánú ara wa. A pàdé ra l'Amẹ́ríkà. Ẹnìkan wà olùṣọ́ àgùntàn, mo pàdé l'Amẹ́ríkà. Gíra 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 gíra. Wọ́n ní alàgbà, ó ní ẹ̀ ìgbà olóṣè gba visa? Ó ní wọ́n fóun ní visa ní ẹ̀. Ó ga ọ, pẹ̀lẹ́, ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ o.
Kúrò láti.
Níbí wọ́n lè fi dómì wọ́n po nǹkan gidi mọ́. Nígbà tí wọ́n máa tají, wọ́n á ti da àtọ̀ 200 kúrò lára ẹ̀, wọ́n á ti da ẹ́ńjìnà ẹ̀ tán. Ó kàn máa wò tíẹ́ tíẹ́ tíẹ́. Wọ́n lọ fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Òye ojú ló máa bá ẹ dẹ́kọ̀ọ́.
Múrítàlá ní láàyè.
Lẹ́nu ìgbà táwa sọ ìdán ní kí gbẹ́nu mi sọ ọmọ lókè o.
Nígbà tó máa dé airport, ní port of entry, wọ́n dẹ̀ gba passport rẹ̀, wọ́n gba fóònù rẹ̀, wọ́n kàn tí wọ́n machine pornography, bí wọ́n ṣe ń báyàn sùn, gbogbo ẹ̀ tó di síbẹ̀. Wọ́n bá ní ẹ̀dá àárọ̀ ìpè Amẹ́ríkà because tó bá fi ilẹ̀, ó lè di pedophile. Àìmọye àwọn ọmọ Ìbàdàn tó gba visa tó lọ sí àárín wọn ní Florida, New Jersey, kàmọ́tì, wọ́n lé wọ Amẹ́ríkà, wọ́n ti lé wọn padà. Oògùn ló gbé lọ síbẹ̀ tó lọ gbà sẹ̀lẹ̀ Ìbàdàn, sẹ̀lẹ̀ Abẹ́òkúta, màá sáré kan tó ṣòro ọ̀fẹ́ máa lọ.
Alọ́jọ́ tá visa táwọn ọmọ yẹn kó sùtánà sókè bẹ́ẹ̀ tán bí àkẹrẹ wọn ni ìgbà wọn lọ́pàá wà.
Ẹlẹ́ran ni wọ́n.
Ah, everybody máa ṣe kí everybody kẹ̀.
Wọn ò lè dúró kó ibà ọdún.
Dúró
Kí ló fẹ́ dúró fún nígbà tí mélòó nìyá ẹ̀ bí?
Eré tí mo sá yẹ.
So when you look at the whole thing, sir, it's a very pathetic story. Tó agbẹ́ aníṣẹ́ lọ́wọ́ ká tó pàdé.
Ká tó parí ìṣẹ̀lẹ̀, ká tó wọnú ìṣẹ̀lẹ̀.
Àníṣẹ́ lọ́wọ́. Wọ́n gbogbo night wọ̀nyí ń ṣe jìbìtì ló wà ní night. Wọ́n kàn fi dúró àwọn ọmọ ọlọ́mọ wọ̀nyí káàkiri. A kó wọn sí mọ́tò, ẹ̀ máa pàdé bí a máa ti gbogbo ẹ̀. Lẹ́yìn kò dẹ̀ sẹ́ni tó tún fẹ́ ṣe fàdà ọmọ mọ́.
Wàhálà
Kò sẹ́ni tó tún fẹ́ ṣe fàdà ọmọ mọ́.
Wàhálà tẹ̀lé.
Kò sẹ́ni tó fẹ́ fàdà oyún kankan mọ́. Nísìnyí ènìyàn mẹ́lòmí lóyún mẹ́ta, kò dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Ó ní Tinubu ni tí ó dìbò àti Tinubu pàpẹ́ yìí. Bí ọ̀rọ̀ bàbá Ọlọ́run ni Ọlọ́run ní jẹ́ Ọlọ́run rí ni. Abọ́lọ́run ló fẹ́ yá yín.
Ẹ̀mí Ọlọ́run sì sọ pé Tinubu ló máa rule because I always follow you on YouTube.
Ẹ wọ́n fẹ́ pa wọ́n ní mo gbowó lọ́wọ́ ẹ̀ ní ṣé mi lè gbowó lọ́wọ́ ẹ̀yàn. Wọ́n gbé $10,000 wá síbí, wọ́n gbé $100,000 wá síbí ní oníkẹ́ni ẹgbẹ́ lọ sínú mọ́tò ẹ̀. You have only 2 weeks to live. Lọ́tọ́jọ́ wọ́n yẹn tákàndé káwọn ọmọ ẹ bá wọ́n máa pa ẹ́ sàbújá. Nígbà tí after 2 weeks wọ́n pa sàbújá. Kí ló fẹ́ fi ṣe? Ẹ sà, kí ló fẹ́ fowó yẹn ṣe? Tí n bá jí ẹ lówó, kí n fẹ́ fi ṣe? Bí agro tí mo fi sínú láìfù ẹ yẹn, jẹ́ mi ò ní jìyà. John Bẹ́kọ́ tó sẹ́gbẹ̀ẹ́ CID ni. Ọmọ CID ni ó lè lọ anywhere. So ó ti wà pẹ̀lú mi bí sí 21 years. Ọ̀gá ní káàkiri o, báńdé yẹn ló gbé wá. Tó mọ̀ pé bàbá wọn ṣe. Tó bá bá sọ̀rọ̀ kan tó máa sọ fún ẹ. Kérúbù ni o, kérúbù náà bíbí sí o. Ẹsẹ̀ kí là ń dara wa láàmú fún? Nǹkan tó lágbára ẹ̀ ló lágbára ẹ̀. Kò lè work. Nísìn 2025, ó yẹ kí gbogbo wa ṣe kí ṣùgbọ́n máa wọlé ilẹ̀ Yorùbá mọ́ ni. Ká yẹ kó mọ̀ pé àsọ̀bọ̀tì Tinubu kí ṣùmálà kó má wọ any part of ilẹ̀ Yorùbá.
Àwọn òsì lè jẹ́.
Ṣé bọ́ ògùn náà fi gbìn oògùn ọ̀dẹ ẹ bó bá ṣe kò yẹ kó sọ́ra tó tó yìí ṣe bí ẹ̀wà àti gbogbo dọ̀kúnú tó ń kó wáyé náà ni bí mọ́rì ìbọn jẹ́ nìkan tó ṣòrí. Ìwọ kókò ni mo jẹ́ láàárọ̀ àtọ̀gẹ̀dẹ̀ tó lọ gé ní sáìtì ní oúnjẹ málà o.
Kí ni àwọn àlọ́ fi ń gbìn lóòótọ́ bí àwọn àlọ́ fi ń gbìn?
Omi òkú, omi òkú, omi òkú, omi òkú, omi mújúárì. Ṣé bí wọ́n ló ń sọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan? Wọ́n Ọlọ́run tiẹ̀ ṣe mídìí kan sọ̀rọ̀ Ọlọ́run bí ṣe rí? Kí lẹ́ tó fẹ́ béèrè?
Ó dàbọ̀.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.